Èmi ò kì í sábà fẹ́ sọ̀rọ̀ nírú ètò báyìí. Ìdí tí mi ṣe ń fẹ́ sọ̀rọ̀ ni pé àwa Mùsùlùmí ní ọ̀pọ̀lọpọ̀ gbà tí train bá ti lọ la ṣẹ̀ máa ń di ẹrù pé a fẹ́ wọ plane àbí train. Tẹ́ ẹ bá rí bí àpẹẹrẹ, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ níjọ́ tó máa ń ṣe Lailatul Qadri, wọ́n máa máa sọ importance of Lailatul Qadri. Ibi tó gbé ń ṣe lecture importance of Lailatul Qadri, Lailatul Qadri fúnra rẹ̀ á lọ. Nígbà tó dẹ̀ pé lecture importance of Lailatul Qadri kò sínú nǹkan tó yẹ kí ó jẹ́ pé alẹ́ nǹkan tí a yẹ ká ṣe ní Lailatul Qadri. N tí mo ṣe ń bá wa sọ ọ̀rọ̀ lénìí ní tèmi o, kì í ṣe ti àwọn àlèmú. Tí n bá báyàn sọ̀rọ̀, màá máa wojú ẹ̀ pé bóyá n tí mò ń sọ ó bá ní ó wọlé àbí ò wọlé. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a máa ń ṣe wáàsí, a ní ìdá ti ṣe wáàsí, tá a bá ti wojú ẹ̀yàn àwọn èèyàn, tá a bá ti rí i pé ọ̀rọ̀ tèmi ń bẹ́ lé sọ kò ní gbọ́, kí la fẹ́ wèsì èrò wa fún? Ìtẹ̀mí rò pé wọ́n fẹ́ bá a sọ lénìí kì í ṣe nítorí politics tó ń bọ̀ yìí, nítorí ó ti late. Nǹkan tí ó yẹ kí ìmáàmù ṣe, ìmáàmù tí ò bá tí ì ṣe dì sìn, ẹni bá rò pé ó máa ṣe towards 2020, kí ni wọ́n ń pè léyìí tó ń bọ̀ yìí, 2027, olúwẹ̀ ń fi ẹnu ẹ̀. Ó dàbí pé kéèyàn lọ síbi òde ìyàwó kó wá máa sọ fún àwọn ọkọ àti ìyàwó pàtàkì ìgbéyàwó. Tó bá kọjá ìṣẹ́jú 5, wọn ò gbọ́ ohun tó ń wí mọ́, nítorí ẹ̀mí wọn ò sí ń bẹ̀, ẹ̀mí wọn ibòmíì ló wà. Kò náṣọ́rà pé èèyàn wá bí ìyàwó tó jẹ́ òun ló ń ṣe ìyàwó tàbí tó ń lọ ilé ọkọ, ẹ̀ wá jókòó wá ṣe wá sí, ó kọ̀ wá ń bẹ̀ physically ni, kò ẹ̀mí ẹ̀ ò sí ń bẹ̀ ní tìtorí pé ó kọ̀ fẹ́ wá ṣayẹyẹ, ó fẹ́ ṣe nǹkan kó dẹ̀ máa lọ. Gbogbo ẹni bá fẹ́ bá sọ̀rọ̀ tó fẹ́ wọlé tí ó yẹ kó sọ̀rọ̀ ní ìṣẹ́jú 5 tó dẹ̀ kó ń bẹ̀ ni. Lójú tèmi, àwọn nǹkan tí ó yẹ ká ṣe gẹ́gẹ́ bí lèmọ́mù nípa ọ̀rọ̀ òṣèlú, mo fẹ́ kọ̀ sọ bó ṣe yé mi mọ́, bó ṣe yé èmi mọ́, mo fẹ́ fi ṣe àlàyé fún wa. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀ tá a bá ti ń ṣe tẹ́lẹ̀, imam ẹnìkan, mo rò pé imam ni wọ́n bi wá léèrè lẹ́ẹ̀kan wípé bóyá JAMB question ni, JAMB question, wọ́n tó ń pè ní JAMB question. Wọ́n béèrè lọ́wọ́ wa pé ṣé bí Quran àti Hadith ni wọ́n lò pọ̀ tí wọ́n fi yàn wá nígẹ́ bí lèmọ́mù. Mo rí pọ̀pọ̀lọpọ̀ dáhùn nítorí pé wọ́n mọ̀ pé n tí màá ń sọ yẹn kò likely kó jẹ́ ara ẹ̀, nǹkan míì ní factor tó gbé wa dé ibẹ̀. Tí èèyàn bá fẹ́ báyàn sọ̀rọ̀, tó bá rò yí pé òun fẹ́ yí lódìdí, nǹkan yẹn á kàn ni. Àfi kéèyàn rọra mú díẹ̀díẹ̀. Uslub Islam nìyẹn, methodology Islam ni pé kéèyàn mú nǹkan gradually títí tí ó fi máa débi tí ó ń lọ.